2024, no gree for anybody, you sef no small. Ló mú márúwá tó kán side mirror Rolls Royce. Ọ̀rọ̀ rèé o, ẹ wá bá wa yanjú ẹ̀. Ó lóun náà ò kéré, ṣe báwọn jọ ń lo títì ni. 2024, no gree for anybody, you sef no small. Ló mú man o war tí ń yàn ìyàwó sójà lálẹ́. Ó ní gbogbo àwọn military làwọn, bá a bá yọ para kúrò lára military ní ó kù, àti paramilitary àti military, iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe. Ní ti ń bẹ ní báràkì báyìí ò, bolúwa bá ní kó dé, tó bá padà dé yóò wá parí project rẹ̀. Ti gbàgbé pé ajunilọ ó lè juni lù. 2024, no gree for anybody, you sef no small. Ń ló dífá fún gateman tó lé ọ̀gá rẹ̀ tó ló ti pẹ́ dé, kó padà síbi títí ń bọ̀ fa àìkéré nídìí nǹkan ẹni. 2024, no gree for anybody, you sef no small. Bẹ́ẹ̀ bá máa gbàmọ̀ràn, ẹ̀já máa ṣẹ́ ìmọ̀ràn tá a máa gbà ká máa ṣẹ́ ẹ̀ wò. Gbogbo ohun tá a bá rí kọ́ kan là á tẹ̀lé, gbogbo ohun a bá rí kọ́ là á tẹ̀lé. Ẹ̀já máa fọmọlúàbí ṣe é díẹ̀díẹ̀ nígbà kọ̀ọ̀kan. 2024, no gree for anybody, you sef no small. Níbo la tún já sí lètò ètò yín ní Níbo la tún já sí. Títí gbà míì tá ò tún mọ́ pàdé, ojú tẹ́ ẹ fi ń wò wá kò mà ní dì, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní fọ́. Ó dìgbà.